Gbogbo àwọn ọmọ tẹ̀rí tí wọ́n náà tẹ̀lé APC lọ yìí, behind the scene, gbogbo wọn ni Ìgbòho ti lé dànù. Ẹ̀yin tẹ lóye ni mò ń bá sọ̀rọ̀. Chief Sunday Igboho kéré nu ayé. Ìyá yìí ti mọ̀, ìyá yìí náà ti gbá research, ó ti gbá research Chief Sunday Igboho. Ó ti mọ̀ wípé ìjọ́ tóun bá fojú kan Chief Sunday Igboho báyìí, gbogbo nǹkan tó wà ní òun lòun máa pọ̀. Òótọ́ dẹ̀ ni. Mi fẹ́ mọ bó ṣe tó tó bá déwájú Ìgbòho, wà á kà bí àjẹ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Gbogbo àwọn ọmọ tẹ̀rí tí wọ́n náà tẹ̀lé APC lọ yìí, behind the scene, gbogbo wọn ni Ìgbòho ti lé dànù.
Ṣé ẹ̀mí gbé gbogbo àwọn tí wọ́n tó dàbí ẹni pé wọ́n hùwà gbẹ̀yìn bẹ́bọ jẹ́, tí wọ́n dẹ̀ ń fojú wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ Yorùbá nation?
Wọ́n ti lé wọn. Ẹ wò ó, Ìgbòho mọ̀ọ́rì nínú wọn. Yorùbá nation ló jẹ́ kí Ìgbòho mọ gbogbo wọn. Gbogbo ẹni tó pe lẹ́yìn Mr Wisdom, Mr Wisdom ló family pẹ̀lú Ìgbòho tí wọ́n ti jọ wà tipẹ́tipẹ́, pẹ̀lú ẹ̀gbọ́n wa kan, bọ̀dá wa kan tó ń pè ní Ifá Ìgbòho. Òòṣà ni àwọn yẹn. Tẹ́ bá ti rí àwọn yẹn, ti rí Ìgbòho. Òòṣà Ifá Ìgbòho. Nǹkan tẹ́ bá gbọ́ lẹ́nu ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́nu Chief Sunday Ìgbòho, tí wọ́n dẹ̀ jọ sọ papọ̀. So bí mo ṣe ń sọ lọ, gbogbo àwọn Démọ́lá, àwọn awí kátikàti, àwọn igbá kan àwo kan, nọ̀nọ̀nọ̀nọ̀, gbogbo wọn ní Chief Sunday. Àtìgbà tí Chief Sunday Igboho ti rí pé Démọ́lá, tí àwọn èèyàn ti pe Chief Sunday, tí wọ́n jẹ́ kó mọ̀ pé eléyìí ó ń tẹ̀lé àwọn politician, Chief Sunday Igboho ti lé kúrò nínú ilé wọn kí wọ́n tó lálàá pọ̀ fẹ́ lọ gbowó òṣèlú rárá. Bẹ́ẹ̀ ni, kẹ́ mọ̀ pé Chief Sunday Igboho kéré, he is a spiritual man. Àfi tí wọ́n bá kọ̀ dákẹ́, tó bá kọ̀ ń wò. So ó dà pé wọ́n ti sọ fún ìyá yẹn pé, "Ah, ọ̀gbẹ́ni, má lọ sọ́dọ̀ ẹ o." Ah, ó ní ok, ẹni tó mú omíyalé wá sọ́dọ̀, ẹni tó mú omíyalé wá sí ọ̀dọ̀ Chief Sunday Igboho, ẹni ẹ support PDP. Kò tí ì dọ̀dọ̀ Chief Sunday Igboho o, kò tí ì sọ ọkọ fún wọn o. Káláyé ti sọ pé ẹni tó ń bọ̀ yìí, PDP dẹ̀ ló ń tẹ̀lé báyìí o. Kò dẹ̀ mọ̀ kí mo ti mọ̀. Mo fi Ọlọ́run búra fún yín, ó dọ̀dọ̀ wọn, ó ń kà bí àjẹ́ ni.
Tó.
So Onítìrí ti mọ̀ pé tóun bá fojú kan Chief Sunday Igboho, wọn bí òun re. Gbogbo nǹkan plan work, torí pé wọ́n fẹ́ fi Onítìrí set Chief Sunday. Irú nǹkan tí wọ́n ṣe fún Mazi Nnamdi Kanu, òun ló fẹ́ ṣe fún Chief Sunday Igboho. Ọlọ́run wa kó wọn yọ nìyẹn.